Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlẹ́lẹ́ ní Mẹ́síkò, àwọn ọmọ kan sọ. Òun ló bà fún wa. Àìbìdì ní ẹgbẹ́ yẹn lọ bí ó sọ. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Pàṣẹ. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Èmi làwọn kúrò ń dá ọmọ àmọ́ nípàkó Ìjẹ̀bú. Àmọ́ nípàkó. Ìròtọ́ lọ sí Yẹ́rẹ́tọ̀. Èrò tó lọ sí Kàbájá. Èrò tó máa ń lọ sí ìlú Èkó lọ. Ẹlẹ́lẹ́ ṣe àwọn soft ẹlẹ́lẹ́ nọ́mbà wá èèyàn lè ṣàkádọ̀ yẹn wọ́n jẹ́. Ó ti gbé lẹ̀ odidi ló mú wá. Òkè star gbogbo inú nínú squad ilé sábà fi ìwé Ìjẹ̀bú. Bọ́kádọ́ òmìnira ìṣó ìmúra ẹ̀dá mi súlẹ̀ mọ́nà yòówó òkè star ó ṣọ̀wọ́n ẹlẹ́lẹ́ ìyàwó melodious ẹ̀tọ́jú múrí tábìdà ẹ̀tọ́jú amẹ́nìyàn àtàkì ọ̀bọ̀rọ̀bọ̀. Ẹ̀tọ́jú etí Dẹ́fìdì oṣù etí Dẹ́fìdì wà ìyàwó sọ táwọn ọ̀rẹ́ ìmọ̀ṣọ́. Ẹlẹ́lẹ́ ní méjì kò yà ó ti soft soft. Èyàn sọ ọ̀pọ̀ máa ṣe IBD Maduro. Barosa ó lábí 55 alábí òjìbó. Ó jẹ́ Islam yọkóró ní sílẹ̀. Inú mi ní squad ọ̀hún òkú ọ̀sán. Ìjẹ̀bú òye kan. Ó ń gbóná lọ́rọ̀ tí wọ́n. Ó tutù lọ́nà. Àwọn tí wà lọ Sunday. Àwọn tàbí náà. Èmi náà ní àwọn. Ọjọ́ Mẹ́síkò àwọn òkú ọ̀sán. Lẹ́lẹ́lẹ́lẹ́ múrí dàbí káyé. Ọ̀gá ló ní oṣù òní dáadáa. Olólùwọ́ tó lówó kọ́ fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.